Assalamualaikum warahmatulahi, ọba oníbà mímọ́ yìí jẹun. Assalamualaikum warahmatulahi, ọba oníbà mímọ́. Assalamualaikum warahmatulahi, ọba oníbàlù ẹ̀gbá jẹun. Assalamualaikum warahmatulahi, ọba oníbà mímọ́ yìí. Wassalamualaikum warahmatulahi, ọba oníbàlù Èkó jẹun. Assalamualaikum warahmatulahi, ọba oníbà mímọ́ yìí. Assalamualaikum warahmatulahi, ọba oníbà Nàìjíríà yìí jẹun. Assalamualaikum warahmatulahi, ọba oníbà mímọ́ yìí. Asalaamu alaikum warahmatulahi wabarakatu.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ọlọ́run ó jọ dáa fún yín lébẹ̀ ti dáhùn dáadáa o. Mo kí ẹ̀yin èèyàn wa. Àáfàá tí ń já nọ́ọ̀sì lẹ́yìn mi.
Anakumula.
Òní làwẹ̀ bẹ̀rẹ̀ o.
Bẹ́ẹ̀ ni àfà.
Rántí tí mo ṣe fún ọ lóde tá a lọ ń jẹta.
Mo jẹ́ gbàgbé.
Má gbàgbé pé mo ṣẹ́rí rẹ mọ́ máikrófóònù, ó sì wú báyìí.
Ó dùn mí.
Kò sí nǹkan tó burú jù nù èèyàn tí ó bá fẹ́ hùwà dáadáa sọ̀rọ̀ Ọlọ́run, ká bujẹ, ká gejẹ, kójú àpá wà lára ẹgbọ́n náà tóbi jẹ̀mọ́ mi. Mo bá ń sọ̀rọ̀, jẹ́ kí jánásì rẹ ọmọ strong kó ní mínì, káwọn tí mo bá sọ nǹkan ọmọ deliver rẹ̀ dáadáa. Ẹgbọ́n náà tóbi jẹ̀mọ́ mi. Àwẹ̀ ò tí ì di méjì, kò tí ì di mẹ́ta, ẹ wá ń rújú pọ̀ bí aṣọ inú kọ́ńbọ̀dù. Ẹgbọ́n náà tóbi jẹ̀mọ́ mi. Ẹ wo ọ̀sán àwẹ̀ la wà yìí o.
Àfà ní ọ̀sán àwẹ̀ la wà yìí.
Ọ̀sán àwẹ̀ la wà yìí o.
Ọ̀sán àwẹ̀ la wà yìí.
Gbogbo ẹ̀yin onímọ̀ láyé.
Àfà ní gbogbo ẹ̀yin onímọ̀ láyé.
Gbogbo ẹ̀yin onímọ̀ láyé.
Gbogbo ẹ̀yin onímọ̀ láyé.
Gbogbo ẹ̀yin tẹ́ kì í gbàgbé ọ̀rọ̀ Ọlọ́run.
Gbogbo ẹ̀yin tẹ́ kì í gbàgbé.
Ẹ̀yin tẹ́ ti ń bẹ lọ́hùn káàwẹ̀ ó tó dé.
Ẹ̀yin tẹ́ ti ń bẹ lọ́hùn káwẹ̀.
Ẹ̀yin tẹ́ ẹ̀ fi ntọ́lọ́run rán yín tẹ́ ẹ̀ fi ṣe rárá.
Ọ̀nà ẹ̀yin tẹ́ fi ohun tọ́lọ́run rán yín tẹ́ fi.
Ọlọ́run ó jẹ́ ó dáa fún gbogbo yín o. Gbogbo mùsùlùmí òdodo, gbogbo mùsùlùmí òdodo, gbogbo ẹ̀yin onímọ̀ láyé, gbogbo ẹ̀yin alálàájì báyìí báyìí, tẹ́ ń bẹ ní Mẹ́kà báyìí báyìí, tẹ́ ń bẹ ní múra báyìí báyìí, mo ṣe àsàlámù alẹ́kùn warahmatulahi wabarakatu.
Àwa mùsùlùmí òdodo. Gbogbo ẹ̀yin onímọ̀. Gbogbo ẹ̀yin ẹ̀ṣáájì. Tẹ́ ń bẹ Mẹ́kà. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Sínú àwẹ̀ náà la wà tó ń jẹ sí gọ́ọ̀mù báyìí.
Orí ọ̀fẹ́ lórí gbà.
Ṣé wọ́n ìwọ ni mò ń bá wí àdíjà kádíjàtù ọwọ́ àánú àwẹ̀ ó sì ń jẹ sí gọ́ọ̀mù, ìwọ ń ṣàlùwàlá lọ́wọ́, wá ń ṣe ambassador máa wọlé kìkìkì, ambassador máa nìṣó nìṣó kò wá lọ pèdè fún wa o. Káàbọ̀ àti retí rẹ, mi ò gbọ́. Káàbọ̀ àti retí rẹ, ọba mama josi wí, bàbá mama josi sọ, aṣíwájú ni ẹ, ọmọ karambà ní ni ọ, ọmọ karambà ní Òbésèré tí wọ́n ń sọ̀rọ̀ rẹ̀ ń bẹ níbi títí ti pẹ́pẹ́ burúkú lọ́hùn. Ọ̀ ń ṣàlùwàlá lọ́wọ́ tó yẹ kó ọmọ rántí gbogbo àwọn àṣìṣe tó ṣe lórí ipò ńgbà tó ń bẹ ń bẹ, èyí tó ń ṣe lọ́wọ́, owó tá a kó sí ọ lọ́wọ́ tó fi so ní tó yẹ kó ṣe. Ẹgbẹ́ náà tóbi jọ̀mọ́ mi. Ẹ gbé alukurani, ẹ mọ̀ ká, ẹ gbé sẹ́yìn mọ́tò, ẹ mọ̀ fi tàn wá. Alukurani tẹ́ ẹ fi ń tàn wá láà fi bá yín sọ̀rọ̀ lónìí. Ẹgbẹ́ náà tóbi jọ̀mọ́ mi. Ìgbàjú Ọlọ́run ọba, ìgbàjú Ọlọ́run ọba, ìgbàjú Ọlọ́run ọba adẹ̀bá yín. Ìfàsẹ̀ Ọlọ́run ọba, ìfàsẹ̀ Ọlọ́run ọba, ìkó Ọlọ́run ọba, ìkó Ọlọ́run ọba yóò bá yín. Ẹ máa yọ́nú sí mi gbàngbà, ẹ yọ́nú sí mi.
Ẹ̀yọ́nú sí Ṣéwù.
Ẹ yọ́nú sí mi o, ẹ yọ́nú sí mi, ẹ yá yọ́nú sí mi, bẹ́ẹ̀ bá yọ́nú sí mi, ẹ yọ́nú sí mi. Ìfọ̀tí Ọlọ́run ọba, ìfọ̀tí Ọlọ́run, àké Ọlọ́run ọba, ìfàsẹ̀ Ọlọ́run ọba, jígà Ọlọ́run ọba, àdá Ọlọ́run ọba yóò bẹ̀ yín. Salamu aleykum wa rahmatulahi wa barakatu.
Wa alaikum salam wa rahmatullahi wa
Bẹ́ẹ̀ bá ń gbà àwẹ̀ lọ́wọ́ báyìí, ẹ rí i pé ìyẹn sàká o.
Bẹ́ẹ̀ bá yan sàká, ẹ kírun wákàtí 5 déédéé o.
Òdodo ọ̀rọ̀.
Mo ti kí àsùbá, àwọn òní kí súrì, olórí ibú ni mùsùlùmí bẹ́ẹ̀.
Àtẹ̀bá wà location gan.
Bẹ́ẹ̀ bá ń bẹ́ ń location, á mọ̀ pé wà ń location, ṣùgbọ́n tẹ́ ẹ bá ń ṣe lọ́wọ́ kọjọ́ Ọlọ́run lọ. Ọlọ́run ló ròyìn ara rẹ̀ tí dára rẹ̀ léhùn. Èmi àfa àpàkìtìyàkó àtàwọn ọmọ náà tí mo kó jọ. Ẹ gbọ́, ẹ dákun, ẹ má ṣàbòsí ká máa sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ àlùfànṣá nínú ààwẹ̀. Ọlọ́run ọ̀fẹ́ kì í sàlùkùrá nìkan ni ọ̀fẹ́, Ọlọ́run gan ọ̀fẹ́, èmi gan ọ̀fẹ́ àfa àpàkìtìyàkó. Ẹgbẹ́ náà tóbi jọ̀mọ́ mi.
Allahu Akbar.
Kẹ́ ẹ máa rojọ́ ẹlẹ́jọ́ láwọn fọwọ́ tí kán náà mú fi títẹsẹ̀ máa ranjú kiri. Ọlọ́run ọ̀fẹ́, èèyàn náà ọ̀fẹ́. Ẹgbẹ́ náà tóbi jọ̀mọ́ mi.
Allahu Akbar.
Wá sí ò nínú fẹ́yìn tẹ́ ẹ fẹ́ gbọ́ ọ, fẹ́yìn tẹ́ ẹ fẹ́ gbà ọ. Ọlọ́run ò ní ba nǹkan wa jẹ́.
Àmín.
Ẹ jẹ́ ṣe fátíà ẹlẹ́rìn torí àwànú àwẹ̀ báyìí, a fẹ́ lọ rèé kírun. Bisimilahi rahman rahim, alhamdulilayi rabbil alamin, arrahman rahim, maliki yawmiddin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim, siratal ladzina an'amta alaihim, ghayril maghdubi alaihim waladdallin.